Ìgbà tí màá gbádùn ààrẹ kéré, ọmọdé tàgbà wọ́n jẹ dòdò tiwa.
Ọmọ Arẹ́gbẹ́ṣọlá ò kó fà o. Ẹ̀yin èèyàn mi, èrè wa tó wù ló ń jẹ̀rẹ̀ o.
Òru ni nọ́mbà yẹn mẹ́ta ni. Ó fà o. Ẹ̀yin èèyàn mi.
Nọ́mbà yẹn o.
Òru ni.
Òun bẹ́ẹ̀ ti wájú ẹ̀ ti wọra. Ó kàn pé sí i.
Òtúká.
Sọ́lẹ̀.
Arẹ́gbẹ́ṣọlá ò kó fà o. Ẹ̀yin èèyàn mi. Èrè wa tó wù ló ń jẹ o. Ẹ̀yin èèyàn mi.
Olùgbà my personal musician.
Òkúta. Wọ́n ti bá àwọn alẹ́ fúnni o. Ọ̀gá.
So request for me. God not to.
Bẹ́ẹ̀ni, òwúrọ̀ mi ti pàtàkì.
Fẹ́yìn nìyẹn.
Ẹ̀kọ́ wà lásọ̀ àwọn Ọ̀yọ́ àlẹ́ Ọ̀yọ́ ti ká Ọ̀yọ́ àmọ́.
Ó ti bá òun sọ pé ìgbà òun sọ pé lọ ṣe
Personal person ni.
Àbí? My personal musician. Ó dẹ̀ mú. Mo fẹ́ pè é ẹ̀kọ́ kò tó fẹ́ ṣe. Táwọn ẹ̀sìn mo fẹ́ pè é ẹ̀kọ́ kọ́ mọ̀. Àwòráwo. Àwòráwo.
Àwòráwo. Ìdánsáré ayé, mo rántí ọ̀run. Máa ń sáré ayé, mo rántí ọ̀run. Ẹ̀yọ́ wà parí ayé kan kò láyé.
Gbogbo kómi lè kómi olómi òkú jẹ́. Lọ́jọ́ kọjọ́ táyé ẹ̀ bá ti pàdó tán.
Èèyàn pàdé
Sílẹ̀ ayé yìí kò mọ́.
Máa ń sáré
Owó gòkè àti ọ̀run.
Mo ń sáré èlé. Ohùn wa Ṣe rántí ọ̀run.
Orúkọ ọ̀gá. Wọ́n sáré ayé.
Ṣe rántí ọ̀run. Ẹ̀dá òun ọ̀pá ayé kan kò láyé. Gbogbo kómi lè kómi owó sí òkú jẹ́. Lọ́jọ́kọ́jọ́ táyé bá pè é màlúù tán. Èèyàn àbìtàn sílẹ̀ ayé ni.